Ìrẹ́ rárá ìṣokùn ọmọ rẹ̀ tún jọ bí. Ń bá bẹ́jì rẹ̀ orí.
Inú mi á dùn ó.
Ọjọ́ òní, ọjọ́ ńlá ni fún gbogbo àwa tá a jẹ́ ìbejì. Ọdún ìbejì là ń ṣe lénìí ní ààfin bàbá wa, Kábíyèsí Ọba Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì. Ẹ bá pé kábíyèsí lẹ́nu. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọdún là ń ṣe lénìí o. Ọdún náà wá jẹ́ ọdún àwa ìbejì. Eléyìí kọ́ ni àkọ́kọ́ tí bàbá máa ṣe bá a ṣe ṣe lè sí náà nìyí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn táwọn bí báyìí lábẹ́ àga táwọn ọlọ́ọ̀kan yẹn àti bàbá yẹn, àwa ìbejì ni a wà níbẹ̀. Bàbá ń ṣe ọdún àwa ìbejì lẹ́nu yìí nítorí pé bàbá gangan, àwọn ni bàbá gbogbo àwa ìbejì lágbàáyé. Lẹ́yìn ìgbà tó ti já sí pé Olódùmarè ti ṣe wọ́n ní Ọọ̀ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa bí ìbejì látìgbà tí Òtú Ifẹ̀ ti wà. Gbogbo àwọn kábíyèsí kábíyèsí náà, bàbá ńlá wa tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ Ọọ̀ni, kò sí ìkankan nínú wọn tí wọ́n bí ìbejì bí kì í ṣe bàbá wa Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì. Kí Olódùmarè kó jẹ́ kẹ́mi ó gùn fún wa.
Lónìí o, á ṣe bí ó ṣe yẹ ká ṣe. Elédùmarè ọba tó láyé tọ́lọ́run yóò bá wa fàṣẹ sí o, lágbára lọ́wọ́ Elédùmarè. Mú mi kí n bá ẹ relé, kì mí kí n padà lẹ́yìn rẹ, téńté lórí ìgbágó, sí ẹ̀mí lórí ìyeyè, òdórí ìyeyè ṣe bí ọba, alápòtí ọba ọmọ, ọmọ tó yàtọ̀, àfíjú ọmọ tí ń gba ìdọ̀bálẹ̀ bàbá, àfíjú ọmọ tí ń gba ìdọ̀bálẹ̀ yeye. Èjìrẹ́ mi ò fọ̀rọ̀ yín ṣàwàdà o.
Àwa nìyẹn o. Oríkì ìbejì pọ̀ lóríṣiríṣi. Ẹni tó bá mọ̀ bejì, wọ́n máa kí wọn dáadáa, ṣùgbọ́n ẹni tí ò mọ̀ bejì, á lọ kú ìbejì sọ́pọ́nná. Ẹni bá mẹ́nu jọ bí a ní òkú erelú ọmọ. Erelú ọmọ já sí ọba ọmọ, ó já sí arẹwà ọmọ, ó já sí ọmọ alálùbáríkà. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ló mọ̀ wípé ìyẹn lè jẹ́ bẹ̀ta, oríire ni. Ìyẹn lè jẹ́ ìbẹ̀rin, oríire ni. Bọ́lá tí wọ́n bá jẹ́ ìbẹ̀fà, oríire ni. Ṣùgbọ́n ìbejì ni ọba ọmọ. Ìyẹn làwọn ṣe máa ń kọrin pé èpò ń bẹ, ẹ̀wà ń bẹ o, èpò ń bẹ, ẹ̀wà ń bẹ o. Àyà.